Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látorí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìlúmọ̀ọ́ká òǹkọ̀wé Reno Omokri ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba ìjọba ìpínlẹ̀ Èkó ní ìmọ̀ràn lórí ètò ìfẹ̀hónúhàn gbogboògbò tí ó ń bọ̀ lọ́nà, nígbà tí ó wí pé kí ìjọba ìpínlẹ̀ Èkó ran àwọn ènìyàn tí ó bá fẹ́ darapọ̀ mọ́ ètò ìfẹ̀hónúhàn náà lọ́wọ́, kí ó pèsè ọkọ̀ tí yóò gbé wọn láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ wọn, kí wọ́n lè lọ darapọ̀ mọ́ ètò náà ní ìpínlẹ̀ wọn dípò ìpínlẹ̀ Èkó. Ó tẹ̀síwájú wípé ìbàjẹ́ tí ìfẹ̀hónúhàn máa ń bí ni ọ̀pọ̀lọpọ̀ wọn kò ní fẹ́ kí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ tiwọn. Èyí ni ó ṣe wípé kí olúkúlùkù gba ìpínlẹ̀ rẹ̀ lọ láti lọ fi ẹ̀hónú hàn sí ìṣèjọba tí wọ́n gbàgbọ́ wípé kò dára. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára, tí Reno Omokri kò sì dẹ́kun àti máa fún olúkúlùkù wọn ní èsì ọ̀rọ̀ rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, mínísítà ìgbà kan rí fún ètò ẹ̀kọ́ Ẹni Oby Ezekwesili ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn sí ètò ìfẹ̀hónúhàn gbogboògbò tí ó ń bọ̀ lọ́nà, léyìí tí yóò wáyé ní ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ. Ezekwesili tọ́ka sí àwọn ìdojúkọ tí àwọn ènìyàn ní lásìkò yìí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ó tẹ̀síwájú wípé èyí ni wọ́n fẹ́ fi òpin sí, tí ó sì tako ìhà tí àwọn olóṣèlú kọ sí ọ̀rọ̀ náà, léyìí tí ó wí pé kò tọ́ láti kọtí ọ̀gbọin sí àwọn ènìyàn tí wọ́n ń darí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ètò láti yan Aláàfin Ọ̀yọ́ mìíràn ti bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbọ́nmi-sí-omi-ò-tó tí ó ti ń wáyé láti ìgbà tí Ọba Lámìdí Adéyẹmí ti wàjà ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022. Èdè àìyedè ni ó wáyé láàárín àwọn Ọ̀yọ́mèsì tí ó ń fẹ́ kí gómìnà ìpínlẹ̀ náà Ṣèyí Mákindé gba Àrẹ̀mọ Lukman Gbádégẹṣin tí wọ́n yàn gẹ́gẹ́ bí ẹni tí ó tọ́ sí orí àpèrè nínú ìpàdé tí wọ́n ṣe ní oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé ìjọba ìpínlẹ̀ náà fẹ́ kí wọ́n tún ètò ìyàn ọba sípò bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti dènà aáwọ̀ mìíràn ní ọjọ́ iwájú, kí wọ́n sì lè yan ẹni tí adé bá tọ́ sí ní tòótọ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì ti rọ àwọn ọ̀dọ́ tí ó ń gbèrò ètò ìfẹ̀hónúhàn láti rí i dájú wípé ìfẹ̀hónúhàn wọn kò di ìjàkadì, kí wọ́n má sì fún àwọn ọ̀bàyéjẹ́ ní ààyè láti lo ìfẹ̀hónúhàn náà fún ìwà ìbàjẹ́. Ó tẹ̀síwájú wípé bí ìfẹ̀hónúhàn ṣe jẹ́ ẹ̀tọ́ àwọn ará ìlú ní kí wọ́n ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì, kí wọ́n má sọ ọ́ di ọ̀nà láti jà tàbí ba nǹkan jẹ́. Ọọ̀ni Adéyẹyè ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé Ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú àwọn alákòóso ìbílẹ̀ lánàá òde òní. Ọọ̀ni kan sárá sí ààrẹ fún bí ó ti ṣe fi ti àwọn alákòóso ìbílẹ̀ ṣe nínú ìṣèjọba tí kò sì fi ojú tẹ́ńbẹ́lú wọn. Bákan náà ni ó wí pé ààrẹ ṣetán fún ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ fún ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ dípò ìbàlújẹ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká ajìjàǹgbara Israel Joe ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi èròǹgbà rẹ̀ hàn lórí ìhà tí àwọn olóṣèlú kọ sí ètò ìfẹ̀hónúhàn gbogboògbò tí ó ń bọ̀ lọ́nà. Israel Joe wí pé gbogbo àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń bẹ̀rù ìfẹ̀hónúhàn àwọn ará ìlú, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti gba ààyè ìrìn-àjò lọ sí òkè òkun ṣáájú àsìkò ìfẹ̀hónúhàn tí yóò wáyé ní oṣù tí ó ń bọ̀. Ó tẹ̀síwájú wípé àwọn olórí wọ̀nyí ni ó ń ṣe okùnfà àwọn ìdojúkọ tí wọ́n ń sá fún, tí àwọn ọ̀dọ́ sì ti ṣetán láti sọ ojú abẹ níkòó nínú ètò ìfẹ̀hónúhàn náà, léyìí tí ẹnikẹ́ni kò lè ká wọn lọ́wọ́ kò. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin àti ajìjàǹgbara orí ìtàkùn ayélujára Obianuju Catherine Udeh tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ DJ Switch ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ̀rọ̀ lórí ètò ìfẹ̀hónúhàn gbogboògbò tí ó ń bọ̀ lọ́nà. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wípé òun kò fẹ́ sọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà tẹ́lẹ̀ nítorí ìrírí àtẹ̀yìnwá, ṣùgbọ́n ẹ̀rí ọkàn ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí òun ní kò jẹ́ kí òun gbádùn. Ó wí pé àwọn tí ó wà ní ìjọba kò rán ìfẹ̀hónúhàn àwọn ará ìlú nítorí wọ́n gbàgbọ́ wípé ọ̀rọ̀ tó ní ìbẹ̀rẹ̀ tí yóò lópin ni, tí olúkúlùkù yóò sì padà gba kámú. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan wà tí ó ń fẹ́ àyípadà lóòótọ́, ṣùgbọ́n àwọn alátẹnujẹ tí ó wà ní àárín wọn ni kò ní jẹ́ kí iṣẹ́ wọn yọ. Èyí sì ni DJ Switch gbàgbọ́ wípé kò jẹ́ kí ìlọsíwájú bá orílẹ̀-èdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu. Ọ̀rọ̀ DJ Switch yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí, tí wọ́n sì ń kan sárá sí ipa rẹ̀ nínú ìfẹ̀hónúhàn EndSARS tí ó kọjá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àwọn àjọ tí ń rí sí ètò àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, ìyẹn MURIC, ti ní kí wọ́n fi òfin de sinimá kan tí ó ń bọ̀ lọ́nà, léyìí tí ìlúmọ̀ọ́ká òṣèré Nancy Isime kópa nínú rẹ̀, tí òun pẹ̀lú.
Pẹ̀lú àwọn òṣèré mìíràn ti wọ aṣọ jẹ̀lìbábà tí wọ́n sì fi ń ṣe àwọn iṣẹ́ ọ̀daràn bí wọ́n ti rí nínú ìpolówó sinimá náà. Eléyìí ni wọ́n wí pé ó tàbùkù bá ẹ̀sìn Mùsùlùmí, pàápàá jùlọ àwọn obìnrin wọn tí wọ́n ń wọ jẹ̀lìbábà, nítorí ó ń ṣe àfihàn wọn gẹ́gẹ́ bí ọ̀daràn tí èyí kò sì pọ́n wọn lé. Olùdarí àgbà àjọ MURIC, Ọ̀jọ̀gbọ́n Ishaq Akintola, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí ó bu ọwọ́ lù ní àná òde òní. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.